في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah. Ẹ̀yin Ọlọ́run Ọba Allah. Agbé títóbi fún Ọlọ́run Ọba Allah. Àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nábì, kó máa mà lórí ẹ̀, kó máa bá àwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sí ojúlé iṣẹ́ wa, ojúlé iṣẹ́ Sunna TV Yorùbá, níbi tá a ti ń kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn, níbi tá a ti ń gbọ́ ọ̀rọ̀ tọ́lọ́wọ́ bá Allah àti ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A kí yín káàbọ̀ síbi ètò wa èyí tá a mọ̀ sí Durusun Fiqhiyya. Báwo la ṣe ń lágbọ́yé ẹ̀sìn? Báwo lọ́lọ́wọ́ bá Allah ṣe ní àsìn òun? Báwo la ṣe ń ṣèjọ́sìn tí fi ń jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala? Àwẹ̀ wa báwo la ṣe ń gbà á? Irun wa báwo ló ṣe yá kí? Zaka wa báwo ló ṣe yá yọ? Hajj wa báwo la ṣe ń ṣe? Ìgbéyàwó wa, ìkọrẹ nílẹ̀, ìpín ogún, gbogbo ń tó jọ mọ́ ìdájọ́ ẹ̀sìn, báwo la ṣe ń ṣe níbàámu pẹ̀lú òfin tọ́lọ́hun Ọba Allah àti ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Orí ètò yìí òun náà láti máa ń gbọ́ àlàyé ní kíkún lórí ẹ̀. Ká tó wá wọ agbami yìí tá a gbé wá lónìí, ká kí àwọn tọ́lọ́hun Ọba Allah ló ń sábàbí re tá a fi jọ ná ọjà rẹ̀ yìí, ọjà lùbáríkà yìí, ọjà dùnú yìí. Ọlọ́hun Ọba Allah já jọ ná pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, káwá jọ ná dénú ọgbà àlùjánnà bí idhnil hayyil qayyum. Àwọn àwọn Ọlọ́hun Ọba Allah ló ń sábàbí bẹ́ẹ̀? Àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, bàbá rẹ̀ tó bímọ rẹ̀, bàbá rẹ̀ tí ń ṣiṣẹ́ rẹ̀ tó wá síwọ́ nídìí iṣẹ́ rẹ̀, ó wá fi lé àwọn ọmọ rẹ̀ lọ́wọ́. Àwọn ọmọ rẹ̀ wá ń tẹ̀síwájú nínú iṣẹ́ rẹ̀. Abiola ọba Allah kọ́lọ́n kó bá ṣàlékún ìkẹ́ àánú ẹ̀ lórí bàbá yìí. Àwọn ọmọ tí wọ́n gbéṣẹ́ yìí náà dání bẹ̀rẹ̀ látòrí Alhaji Abdulrazak Seifu Àríkọ́ṣe. Akínyìn akígbìyànjú yín, akínyìn akí akitiyan yín. Ọlọ́ọ̀bá Allah ò ní padà lẹ́yìn yìí tẹ́ ń ṣe yìí, a fi lọ́mọ lọ́wọ́ níbi idhnil hayyil qayyum. Àgbàgbé Alhaji Musa Seifu Àríkọ́ṣe, akínyìn akí àmójútó yín, akígbìyànjú yín. Ọlọ́ọ̀bá Allah ò ní dùn yín ládàá ẹ̀. Ọlọ́ọ̀bá Allah fi rajà rí fún yín láyé ń bí ní kọ̀rọ̀ sáré ní gbangba kìyàmà. Àgbàgbé Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akí ẹ̀yin náà, ẹ kú àmójútó, ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́run ní dùn yín ládàá ẹ̀. Gbogbo lílọ bíbọ̀ yín ó máa já sí rọrùn bí idhnil hayyil qayyum. Àwọn tá a dárúkọ yìí, a fi wọ́n kí gbogbo àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe tí wọ́n gbé iṣẹ́ rẹ̀ tí bàbá wọn gbé kalẹ̀ fún wọn yìí, tí wọ́n wá múṣẹ́ yìí, wọ́n wá mú dání dáadáa, wọ́n dúró tì í, wọ́n dúró tì tẹ̀mítẹ̀mí tíṣẹ́ yìí fi ń tẹ̀síwájú. Ọlọ́run ní dùn yín ládàá ẹ̀ o. Gbogbo yìí tẹ́ wá ń ṣe, ẹ̀yin ọmọ yìí, gbogbo yìí tẹ́ ń ṣe, Ọlọ́run ọba Allah ó fi ṣe sadaqatan jariya. Ọlọ́run ṣe ní sàárà tí ń san fún bàbá rẹ̀ yìí. Ọlọ́run fi ṣàlékún dáadáa fún bàbá yìí, yóò fi ṣe àlékún àánú rẹ̀ àti ìkẹ́ rẹ̀ fún bàbá yìí nínú sàárè. Àwa kí fadilata Doctor al-Khabir al-Mushrif al-Basir, àwọn dòkítọ́rù wa tán jẹ́ olóòtú wa, àwọn ni wọ́n ń tó látìgbà tá a ti ń bá a bọ̀.
Ó sì ń gba títò. Àwọn lọ́lọ́kọ̀ wa tí ń wa ọkọ̀, wọ́n wá ń wà pẹ̀lú farabalẹ̀, wọ́n ń wà pẹ̀lú làákàyè, wọ́n wá ń tù wá gba biire. Ọlọ́ọ̀bá Allah bá wa ṣàlékún dáadáa wọn. Ọpọlọ tẹ fi ń tó, tẹ fi ń tù wá, ọpọlọ yóò ní dàrú. Ọlọ́ọ̀bá Allah bá ṣàlékún ìkẹ́ rẹ̀ fún yín, àtẹ̀yìn àtàwa, àwa bá gbogbo ẹ̀ níbi tó lérè. Bẹ̀rẹ̀ látòrí yín kárí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gbàyè yìí kọjá, àwọn olùmọ̀, àwọn dakatira, àwọn dòktór dòktór, àwọn ìmáàmù ìmáàmù, àwọn sheikh sheikh, àwọn àgbàlagbà olùmọ̀ tó já sí pé gbogbo ń tá a máa gbọ́ lẹ́nu wọn láyè yìí, òun náà ni pé Ọlọ́run wí, ànábì wí, àwọn aṣáájú rẹ̀ ibi tán dúró sí ni. Ìtẹ́ ẹ̀ máa gbọ́ lẹ́nu wọn nu, kí lọ́lọ́run wí, kí lànábì wí, ìtọ́lọ́run wí, báwo lànábì ṣe ṣàlàyé rẹ̀ fún wa, àwọn ẹni rẹ̀ àkọ́kọ́ tán bá nábì ló gbà, báwo náà ṣe gbọ́ ń tá nábì wí tọ́lọ́run gbé kalẹ̀, báwo náà ṣe gbọ́ yé. Àwa náà máa tọpasẹ̀ wọn. Àwọn àlàyé tẹ́ máa gbọ́ lẹ́nu wa náà nù. Àwa bí Ọlọ́run Ọba Allah fún gbogbo àwọn olùmọ̀ yìí, èyí tá ń ṣe, Ọlọ́run kó tẹ́wọ́ gbà ní ìbádà o. Ọlọ́run má dàlú wa láyà, má jẹ́ àṣẹ lásán. Wáyé olùṣọ́ wa, gbogbo bí tá a bá ń lọ, gbogbo bí tá a bá ń bẹ, ìṣọ́ rẹ kó máa dájú lórí wa, tayataya, tọmọtọmọ, tẹbítẹbí. Ọjà àlùbáríkà táwa jọ ń ná yìí, ọjà oríire tájọ ń ná yìí, ọjà dùnú tájọ ń ná yìí, Ọlọ́run Ọba Allah jẹ́ àjọ ná dénú ọgbà àlùjánnà. Allahumma amin. Àwa kí àwọn tẹkinísíẹ̀ wa, àwọn tí wọ́n ń jẹ́ wa máa ṣe é wò, wọ́n fi wá hàn, àwa ń ṣe é wò, ohun náà ń jáde, àwòrán náà ń jáde. Abiola Ọba Allah fún yín, àtọkùnrin yín, àtobìnrin yín, Ọlọ́run kó bá a ṣe àlékún ìkẹ́ rẹ̀ fún yín, kó bá a ṣe àlékún àánú rẹ̀ fún yín, kó bá a ṣe àlékún oore rẹ̀ fún yín. Bó bá ṣe ń kọ́ ládàá wa tá à ń sọ, ẹ̀yin náà tẹ́ ń gbé wa sáfẹ́fẹ́, Ọlọ́run Ọba Allah ò ní dùn yín ládàá ẹ̀. Èyí títí wọ́n ń da nínú alámàrí oníkálukú yín, lọ́kùnrin yín, lóbìnrin, Ọlọ́run jọ̀ọ́ máa dùn sí i. Ibi tó kù sí, Ọlọ́run Ọba Allah bá tún ṣe bí idhnillahi ta'ala. Àwa kí gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yà wa tẹ́ ń wò wá kárí gbogbo ayé, tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, tó yẹ pé Sunna TV Yorùbá ní máa ń dùn máa yín kẹ́ ẹ gbọ́, torí tọ́lá àti tànàbí ní máa ń wú yín lórí àti gbọ́. Ọlọ́run tó ṣe yín lẹ́ni ẹ̀ lẹ́ni tí ń gbọ́rọ̀ tọ́lọ́hún, tó yẹ pé tọ́lọ́hún ní máa ń dùn máa láti gbọ́. Ọlọ́ọ̀bá Allah ò ní yí ẹ̀mí yín padà sí aburú. Àlékún lẹ́sìn, àlékún ní ìmánì bí idhnil hayyil qayyum. Àwa tá ń bẹ lé àrísìkí ìgbélé, ọlọ́ọ̀bá Allah ó ṣe fún wa. Àwa tá a sì ń lé àrísìkí téèyàn máa ń kó wálé látàjò, Ọlọ́run ṣe fáwa náà. Àtàwa tá ń bẹ ńlá, àtàwa tá ń bẹ lájò, àlékún oore, àlékún kẹ́, àlékún àlàáfíà, àlékún dùnnú lórí ara wa, lórí ọmọ wa, lórí ọkọ wa, lórí ìyàwó wa, lórí ẹbí wa, lórí òwò wa. Ọlọ́ọ̀bá Allah ó ṣe fún ní kálukú wa bí idhnil hayyil qayyum. Àwa abẹ́ ọlọ́ọ̀bá Allah pẹ̀lú agbára rẹ̀, abẹ́ ọlọ́ọ̀bá Allah pẹ̀lú àánú rẹ̀, abẹ́ ọlọ́ọ̀bá Allah pẹ̀lú jẹ́ ká ṣoṣo rẹ̀, bó ṣe kó wa jọ sórí Sunna TV Yorùbá tá à ń ríra wa, tá à ń gbọ́ra wa yìí, abẹ́ ọlọ́ọ̀bá Allah kó kó wa jọ bẹ́ẹ̀ lọ gbàlùjánnà. Allahumma amin. Ibo la ń lọ lónìí? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé nínú ṣe tiwa ní Sunna TV Yorùbá ni pé aṣọ ọ̀gbàlà máa ń dá fún gbà, aṣọ tó bá ìgbà mu òun làwa náà máa ń dá fún gbà, ètò tó bá àsìkò mu la máa ń gbé wá. Gbogbo àwa mùsùlùmí pátá kárí ayé la mọ̀ yí pé èyí tá a wà nú ẹ̀, tá à ń retí ẹ̀, tá à ń palẹ̀ mẹ́, tá a fẹ́ mọ̀ dájú ẹ̀, òun náà ni fiqhu siyami wa ahkamu. Fiqhu siyami wa ahkamu. Báwo la ṣe fẹ́ ní àgbọ́yé ẹ̀sìn nípa bó ṣe yá gbààwẹ̀? Àwọn nǹkan wo la rò pé kò lè bàwẹ̀ jẹ́ tí ń bàwẹ̀ jẹ́? Ibo ló yẹ á ti gbé bàbá là ń gbààwẹ̀? Kí ló yẹ á kọ́kọ́ palẹ̀ mọ́ ẹ̀? Ṣé kára ń jẹ́ lé, kára mímu sílé, Ká tún lékún, ká tún lè ṣe, ká pààrọ̀ ján, ṣóun là á fi ń palẹ̀ máa wẹ̀. Kí ni Islam ní ká fi palẹ̀ máa wẹ̀? Kí là ń pè láwẹ̀ gan? Kí ni ìdájọ́ ẹ̀? Àwọn àwo ní Islam yọ̀ǹda fún pọ́n lè fi àwẹ̀ lẹ̀ tí wọ́n padà san, wípé àsìkò yìí ẹ fi ilẹ̀, ṣùgbọ́n gbèsè ńlọ́rùn yín, ẹ padà san. Àwọn àwo ní Islam fàyè lẹ̀ wípé tọ̀ ẹ lágbára àti gbààwẹ̀, ẹ sì lágbára àti padà san, ẹ̀yin ó máa fún yàn ló ń jẹjẹ ni. Fífún yàn ló ń jẹjẹ ni ó máa wà nípò pẹ́yìn ń gbààwẹ̀. Eléyìí tí wàá dàrú mọ́pọ̀lọpọ̀ wa débi pé àwọn ẹlòmíì tó yẹ ó san á ní yóò fún yàn ló ń jẹjẹ ni. Ìwọ̀n fún yàn ló ń jẹjẹ ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, gbèsè sì ń bẹ lọ́rùn rẹ̀. Oúnjẹ tó ń fáwọn èèyàn jẹ, sàrà ló ń ṣe o, gbèsè àwẹ̀ ń bẹ lọ́rùn rẹ̀ tó gbọ́dọ̀ san. La fi gbọ́dọ̀ mọ ìdájọ́ àwẹ̀. A tún wá mẹ́nu bà akhta'u sa'imin, àwọn àṣìṣe táwọn aláwẹ̀ a máa ṣe, àwọn àṣìṣe tán máa ń ṣe, bí tán máa ń kó sí nínú àṣìṣe tí máa ń fa sábà bí nǹkan tí ò yẹn kàkún náà ń kàkún, èyí tó wá yẹn kàákún wọn kàákún, ibi tó yẹn ti gbé wọn gbé bẹ́ẹ̀. Torí bẹ́ẹ̀, àwọn àmú báyìí pé kí là ń pè láwẹ̀. Tá a bá lọ bá àwọn olùmọ̀ al-fuqaha, àwọn olùmọ̀ ẹ̀sìn tí wọ́n ṣàlàyé àwẹ̀ fún wa, tá bá ní kí là ń pè láwẹ̀ lọ́dọ̀ àwọn olùmọ̀ ẹ̀sìn, ó ní al-imsaku anil akli wa shurbi wa sa'iril muftirati ma'a niyyati ma'a tulu'i min tulu'il fajri sadiq ila ghurubi shams. Al-imsaku anil akli wa shurbi wa sa'iril muftirati ma'a niyya min tulu'il fajri sadiq ila ghurubi shams. Kí ni túmọ̀ eléyìí tá a wí? Àwọn olùmẹ̀sìn ní ń tà ń pè láwẹ̀, ó ní al-imsaku anil akli, ká fi jíjẹ, ká fi ilẹ̀, afẹ́jẹ kò sáyé ẹ̀ mọ́, afẹ́ mu, washurbi, afẹ́ mu tó wù wá tí Ìsìlámù láà lè mu lásìkò tó wù wá tẹ́lẹ̀. Tá a bá ti wọnú àwẹ̀, ó ti dèèwọ̀. Al-imsak, akẹnuro, anil akli, nípa tó tọ́ fún wa láti jẹ táwẹ̀ ò sí tẹ́lẹ̀, lásìkò tó wù wá la lè jẹ, ṣùgbọ́n gbàtà tí wàá nú àwẹ̀ ń, al-imsaku anil akli, a gbọ́dọ̀ jẹ, washurbi, a gbọ́dọ̀ mu, wasairil muftirat, àti gbogbo ń tó lè bà àwẹ̀ jẹ́ nínú ọ̀rọ̀ sísọ, tó lè bà àwẹ̀ jẹ́ nínú ìrìnkúrìn, tó lè bà àwẹ̀ jẹ́ nínú ìṣe, gbogbo ń tó lè bà àwẹ̀ jẹ́, a gbọ́dọ̀ ká kó ara kó mbẹ́ máa níyà, pẹ̀lú àníyàn pé a fẹ́ fi ṣe ìbáàdà fọlọ́ọ̀bà Allah ni. Islam wa sọ pé tọ̀, gbogbo oṣù yìí, 30 ọjọ́ yìí àbí 29 tá a fi ń gbàwẹ̀, láti ìgbà tá a bá ti la bẹ̀rẹ̀ àwẹ̀ báyìí, lọ́ọ̀ ní jẹ, lọ́ọ̀ ní mu títí tọ́gbọ̀n ọjọ́ yẹn ó fi pé. Rárá o, Islam yìí ṣe ẹ̀sìn wàhálà, ẹ̀sìn nira. Ọlọ́ọ̀bá Allah kó wa sínú nira. Làwọn olùmọ̀fí wa yànnà náà pé mintulu ilfajiri sadiqa, ìgbà wo lọ́ọ́ fi jíjẹ mímu lẹ̀? Láti ìgbà tí àlùfájàrí asọ́dẹ̀kọ̀, àlùfájàrí òótọ́, tílẹ̀ bá ti má, tí àlùfájàrí ti yọ, tí funfun ti jáde nínú dúdú, láti ìgbà yẹn lọ́ọ́ ti kẹnuró níbi jíjẹ, ó kẹnuró níbi mímu, ó kararó níbi ìsúnmọ́yàwó rẹ, ó ka ojú rẹ ró, ó ka etí rẹ ró, ó ka gbogbo oríkèéríkèé ara rẹ ró níbi tó lè ba àwẹ̀ jẹ́. Mintulu elfajiri sadiqa, láti gbà tí àlùfájàrí òótọ́ bá ti yọ, ila gurubi shams, títí tí òòrùn ó fi wọ̀. Ó sọ pé Àìní jẹun tó wù wá ọ̀hún, àbí ká má jẹun, ká má mu tó wù wá, àbí ká má súnmọ́ ìyàwó wa tí Ìsìláàmù ti yọ̀ǹda fún wa pé ẹ súnmọ́ ìyàwó yín gbogbo ìgbà tó bá wù yín. Fa'tu nisa'ukum harithu lakum fa'tu harithakum anna shi'tum. Báwẹ̀ ò bá sí, oko yín làwọn ìyàwó yín, ìgbà tó bá wù yín lẹ lè ró, ẹ̀yin lẹ ní wọ́n. Ìgbà tó bá wù yín ní kẹrò. Nínú tí Islam wa tá a fi mọ̀ kọ́ wa nú àwẹ̀ ní pétọ̀, ẹ̀tọ́ rẹ níyàwó rẹ, ṣùgbọ́n lọ́sàn-án àwẹ̀ ọ̀gbọ̀rọ̀ súnmọ́. Min tulu'il fajri sadiqa ila ghurubi shams, láti gbà tí àlùfájàrí òótọ́ bá ti yọ títí tó rọ̀ ó fi wọ̀. Eléyìí là ń pè ní àwẹ̀ nínú òfin Islam. Ó túmọ̀ sí pé ó jẹun, ó mu, ó súnmọ́yàwó rẹ, ṣùgbọ́n ọ̀dàníyàn àníyàn pọ̀ fẹ́ fi ṣe ìbáàdà fọ́lọ́ ọba Allah kò sí ń bẹ̀, ọgbàwẹ̀ ọkàn fi bí para rẹ lásán ni. Máa níyà ọ̀la níyàn pé ó fẹ́ fi ṣe ìbáàdà fọ́lọ́, pé mi ò fẹ́ jẹ, mi ò fẹ́ mu, mi ò fẹ́ súnmọ́yàwó mi, láti fi ṣèjọ́sìn fọlọ́ọ̀ba subhanahu wa ta'ala, láti fi tẹ̀lé òfin tọ́lọ́ọ̀ba Allah pé ká ká ẹnu ró níbi jíjẹ, ká ká ẹnu ró níbi mímu, ká ká ara ró níbi sísúnmọ́ àwọn ẹlẹ́tọ̀ọ́ wa. Min tulu'il fajri sadiqa ila ghurubi shams. Ó wá lásìkò ìwọ tó bá já sí pé ó jẹ, ó mu, ọ̀dàníyàn pọ̀ fẹ́ fi ṣe bádà fọlọ́ ni, ṣùgbọ́n o ilẹ̀ ti má, fajru Sadiq, lẹ́yìn ìgbà tílẹ̀ ti má, lásìkò tó yẹ kó ti kẹnuró, ọ kẹnuró gbà náà, gbà tó wá yí àwọ̀ lọ́lọ́ fẹ́ kẹnuró kọ́ máa pé kò sáwẹ̀. Àwẹ̀ tọ́lọ̀ ní ẹgbà kọ́ ni wọ́n ń gbà ọ̀hún, èyí tí wọ́n ń ṣeun ẹ̀sìn kọ́ ni wọ́n ń ṣeun, èyí tó wù ọ́ ìfẹ́ ẹnu tiẹ̀ Ọlọ́run ṣeun, Ọlọ́run sì ní gbà. Min tulu'il fajri sadiqa ila ghurubi shams. Tá bá wá kẹnuró níbi jíjẹ, níbi mímu, tá a kó ara ró níbi sísúnmẹ́lẹ̀tọ̀ wa, tó bá di pé òòrùn ti wọ̀, láti gbà tá àlùfájàrí bá ti yọ títí tóòrùn fi wọ̀, bóòrùn bá ti wọ̀ ọ̀hún, jíjẹ tó tọ́ nínú Islam fún wa ó ti di halali. Fakulu washrabu hatta yatabayyana lakumul khaytul abyadu minal khaytil aswadi minal fajr thumma atimmu siyama ila layl. Àsìkò yẹn ó láàní jẹ, àsìkò yẹn láàní mu, ṣùgbọ́n bóòrùn bá ti wọ̀, ẹni tó bá wù ọ́ lọ jẹ, sáà má jẹ èyí tí ó kó ẹ sínú wàhálà. Ọ wá sínú, ọ wá jẹun tó wù ọ́ tán lọ nílé kírun, nílé yan náfìlà, nílé kítàràwí ẹ̀, ọ ṣe níwọ̀ntúnwọ̀nsì. Ọ ní wo yí pé ọ ebi ń pa ọ́ látàárọ̀, ọgbà tí sinú wa tó ọ àní á gbogbo ohun tí mi ò láǹfààní àti jẹ látàárọ̀ lọ́fẹ́ jẹ ń gbà náà, ọ nira rẹ lára, ọ dára rẹ lẹ́bi, gbogbo èyí ó ṣe wọ̀ntúnwọ̀nsì ni. Min tulu'il fajri sadiqa ila ghurubi shams, láti gbà tí àlùfájàrí òótọ́ yẹn bá ti yọ títí tí òòrùn ó fi wọ̀ lákẹnuró. Ibi báyìí láti ṣàkíyèsí pé orígun méjì tó já sí pé bá a bá ti rí nǹkan méjèèjì yẹn kò sí ti ń jẹ́ àwẹ̀ nínú òfin Islam. Orígun méjì kan bẹ̀, bá a bá ti rí àwẹ̀ kọ́ ló ń gbà, bá a bá ti rí ọkàn ń febi para rẹ̀ lásán ni. Bá a bá ti rí orígun méjèèjì, kì í ṣe pé arọ́yọ̀ kan àríkejì o, a gbọ́dọ̀ rí méjèèjì tí ó papọ̀. Làwọn olùmọ̀ fi sọ yí pé min khilali ta'rifi siyami fil istilah yattadihu anna lahu ruknayni asasiyayn. Nínú tàrífù tá a sọ yẹn, àlàyé tá a fi sọ ń tà ń pè láwẹ̀, ibẹ̀ láti rí i pé anna lis-sawmi ruknayni asasiyayni, ìpè àwẹ̀ gbígbà yẹn ó ní orígun méjì Tó dúró lórí, tó yẹ pé àwẹ̀ yẹn, orígun méjèèjì yẹn ló fi dúró. Bí kan bá ti tẹ̀, àwẹ̀ ṣubú. Méjèèjì yẹn gbọ́dọ̀ balance, kó dúró dáadáa. Bó bá dúró dáadáa la máa pé ọ̀ ń gbá àwẹ̀ lóòótọ́. Àkọ́kọ́ ń bẹ̀, al-imsaku anil muftirati min tulu'il fajri sadiqa ila gurubi shams, láti kọ́ kẹ́nuró níbi jíjẹ mímu àti gbogbo ohun tó lè bàwẹ̀ jẹ́ láti gbà tálùfájàrí bá ti yọ títí tó òòrùn ó fi wọ̀. Orígun àkọ́kọ́ ni ẹ̀, ó lásìkò láàárín ìgbà tálùfájàrí bá yọ sígbà tí òòrùn ó fi wọ̀. Bálùfájàrí ò bá tí ì yọ, ọ̀ tí lè bẹ̀rẹ̀ àwẹ̀. Ó dìgbà tálùfájàrí bá yọ, nígbà yẹn lọ́ọ́ mọ̀ pé ó kẹnuró. Ó tún wáyé pé ó máa jẹ, ó máa mu títí balùfájàrí tùlú ìfájìrì sadiq, alùfájàrí òótọ́ bá ti yọ pé tọ́ alùfájàrí òótọ́ ti yọ. Tó bá ti mọ̀ bẹ́ẹ̀, ó wá dá jíjẹ, ó dá dúró, ó dá mímu, ó dá dúró. Ẹlẹ́tọ́ rẹ, àwọn ìyàwó rẹ, ọkọ rẹ, ẹlẹ́tọ́ rẹ, ẹ dá gbogbo eré, ẹ dá gbogbo ẹ̀ dúró. Min tulu ìfajiri sadiq ila gurubi shams. Ẹ wá wà bẹ́ẹ̀ ìpè ẹ̀ ń ṣèjọ́sìn fọlọ́hún, kò sí jíjẹ má, kò sí mímu má, kò sí eré, kò sí afẹ́ bára wa ṣeré lọ́kọláya má, ila gurubi shams, tóòrùn ó fi wọ̀. Bórùn bá tún ti wọ̀ báyìí, ẹ máa jẹun tó bá wù yìí, ẹ máa mu tó wù yìí, ẹ súnmẹ́lẹ̀tọ̀ yín. Uhilla lakum laylata siyami rafathu ila nisaikum hunna libasun lakum wa antum libasun lahun. Òru àwẹ̀, lẹ́yìn ìgbà tá a bá ti ṣínu tán, ẹlẹ́tọ̀ọ́ rẹ, ẹlẹ́tọ̀ọ́ rẹ ni o. Ìsìláàmù ní bó bá tún ti dípọ̀ sínú tán, ìyàwó rẹ kì í ṣe ẹlẹ́tọ̀ọ́ rẹ, abọ́kọ rẹ kì í ṣe ẹlẹ́tọ̀ọ́ rẹ, nítorí nú àṣìṣe tá a padà mẹ́nu bà tí ń bẹ́nu àwùjọ wa ni pé obìnrin míì ti ṣe ọkọ rẹ̀ léèwọ̀ fún látìgbà táwọn ẹ bá ti bẹ̀rẹ̀ ni ó ti pè é pé tọ̀, àwẹ̀ la fẹ́ gbà yìí, ìjọsìn sì ni mo fẹ́ ṣe, gbogbo ọ̀rọ̀ lọ́kọláya ò sí, ó fẹ́ gbà sinmi fóṣù kan, òun fẹ́ fọ́ sinmi fóṣù kan, ọ wàá gbà sinmi fóṣù kan, má fi ọ̀rọ̀ lọ́kọláya kan má fi lọ mí, kí n lè ráyè ṣe ìbáàdà, kí n lè rí bí yan náfìlà mi dáadáa, kí n lè ka kùránì mi, kùránì tí mò ń fẹ́ láti parí, mẹ́ta mo fẹ́ parí ni, mẹ́rin márùn mo fẹ́ parí nú àwẹ̀, kí n lè rí bí parí ẹ̀, gbà mí láàyè. Ìwọ obìnrin tírú bẹ́ẹ̀ bá ń bẹ lọ́pọlọ rẹ, àgbọ́yé ẹ̀sìn rẹ kù díẹ̀ káàtó. Uhilla lakum laylata siyam, alẹ́ àwẹ̀ halali ni o. Bọ́kọ rẹ bá ló yá, ó yá náà nù. Bó sì jẹ́wọ́ ló wù, bọ́ bá ti pe ọkọ rẹ, bó yàwó náà pọkọ, bó bá ló yá, ó yá náà nù. Uhilla lakum, halali ni o. Uhilla lakum laylata siyami arrafathu ila nisaikum hunna libasun lakum wa antum libasun lahun. Ṣùgbọ́n ká wá sọ yí pé lẹ́yìn ìgbà tí oòrùn ti wọ̀, kì í tún ṣe lẹ́tọ̀ọ́ wa má, eléyìí nínú àṣìṣe ni. Orígun àkọ́kọ́ nìyẹn. Orígun ẹlẹ́ẹ̀kejì, àníyà. Àníyàn, káníyàn wà ń bẹ̀. Àníyàn tá a fẹ́ fi gbà àwẹ̀ yẹn, làbúdà min tabyitiha, kí àlùfájàrí tó yọ tá a fẹ́ kẹ́nu ró yẹn, làwẹ̀ yẹn la gbọ́dọ̀ dàníyàn yẹn. Dídàníyàn àwẹ̀ yẹn wá ṣe èyí táwa ń ṣe nú àṣìṣe. Tó bá ti di pé ọjọ́ tá a fẹ́ kásámú, làwọn ìmáàmù ní mọ́ṣáláṣí wọn làwọn ń ṣàdúrà yìí pé a fẹ́ dàníyàn, ó yẹ máa dàníyàn nàwáìtù, àwọn náà máa ní nàwáìtù sawma Ramadan 30 yawman aw 29 yawman in lam akun maridan aw kí gbogbo eléyìí kọ́ làníyàn tí Islam ní ẹ̀dà. Àníyàn inú ẹ̀mí ní ń gbé, àyèṣàníyàn jàmá nínú ọkàn rẹ.
Lọ́ọ́ dà níyàn pẹ̀lú Ọlọ́run Ọba Allah nínú ẹ̀mí rẹ. Lọ́ọ́ dà níyàn pẹ̀lú Ọlọ́run Ọba Allah pé Ọlọ́run, mo fẹ́ gba àwẹ̀ fún ọ nítorí ìbáàdà láti fi ṣèjọ́sìn fún ọ, mo sì ń fẹ́ kó gbà wọlé lọ́dọ̀ mi gẹ́gẹ́ bí ìbáàdà. Ọbẹ̀ Ọlọ́run Ọba Allah dà níyàn kílẹ̀ tó ṣú, kó tó di pélé ó máa láti alẹ́ tán bá náà ti róṣù, ó lọ́ọ́ dà níyàn ẹ̀. Àníyàn táwa fẹ́ dà yìí, ṣé alaalẹ́ là á dà ni àbí ọjọ́ kọ̀ọ̀kan? Á sinmi díẹ̀, á wá fèsì láìpẹ́ ibi idhnil hayyil qayyum.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí àlàyé yìí tá ń bá bọ̀ nípa pé bàbá ń sọ àwẹ̀, ó ní orígun méjì táwẹ̀ yìí dúró lórí ẹ̀. Orígun àkọ́kọ́, ó ní ìkó ẹnu ró níbi jíjẹ, ìkó ẹnu ró níbi mímu, ìkó ara ró níbi ìsúnmẹ́lẹ̀tọ́ ẹni láti gbàtà lùfájàrí òótọ́ bá ti yọ títí tó rò ó fi wọ̀. Ẹlẹ́ẹ̀kejì táwa ń bá bọ̀, ó ní àníyà. Àníyà, àwa ń ṣàlàyé fúnra wa pé àníyàn ẹ ṣe yí irú yìí táwa ń ṣeun. Gbogbo yìí tá à ń ṣe mọ́ṣáláṣí lọ́jọ́ aṣámú pé wọ́n ti róṣù, tábáná róṣù táwa la fẹ́ káṣámú, kì í ṣàníyàn tí Islam ní àdà ní táwa ń dà mọ́ṣáláṣí òun. Ìpè àfẹ́ dà níyàwó ẹ máa wí tẹ̀lé mi bí n ṣe ń wí. Eléyìí ò lẹ́rìí, kò nípìnlẹ̀ nù lànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Inú ẹ̀mí rẹ làníyàn wà, inú ọkàn rẹ làníyàn wà. Àníyàn táwa fẹ́ dà yìí, tumayyizul a'mala ba'daha an ba'd. Àníyàn yẹn ni ó já ma ìbádà tó ń ṣe yìí, ṣé ìbádà ọ̀ranyàn ni àbí èso ọ̀ranyàn lọ́ọ́ fi máa ní ó fi máa jẹ́ ń tó ń fẹ́ lọ́lọ́wọ́ bá Allah fi gbà wọlé síbi tó o bá gbé e sí nínú ẹ̀mí rẹ̀. Ló fi já sí pé àníyàn tá a bá fẹ́ dà, á dà nínú ẹ̀mí láti fi ṣèjọ́sìn fọlọ́wọ́ bá Allah pé a fẹ́ gba àwẹ̀ Ramadan. Tá a bá ń sọ ọ̀rọ̀ àwẹ̀ Ramadan, a rí i pé nínú kó jẹ́ 30 ọjọ́ àbí kó jẹ́ 29. Ṣé gbogbo alẹ́ kílẹ̀ tó má là máa dà níyẹn yẹn? Làbúdà min tabyiti níyà fi kulli laylatin min ayyami Ramadan aw yakfi tabyitu níyà fi laylatil ula min Ramadan. Àwọn olùmọ́nìtọ̀, ṣé gbogbo alaalẹ́ la máa dàníyàn rẹ̀ ni àbí tá a bá ti dàníyàn rẹ̀ lákọ̀ọ́kọ́ ó ti tó? Èyí táwọn olùmọ̀ sọ tó sì jẹ́ bí a dúró sí tí ò lè fìyàn tí ò múnira wá, ò ní pé bọ́ ọ bá ti dàníyàn lálẹ́ àkọ́kọ́ àwẹ̀ yẹn, ó ti tó. Nítorí pé tá a bá ń sọ Ramadan pé mo fẹ́ gba àwẹ̀ Ramadan, a ti mà pé 30 ló fẹ́ gbà àbí 29, tí nǹkan kan ò bá kọlù ọ́ ní tó lè jẹ́ tó lè fa sábàbí kọ́ ọ má gbà á. Sọ̀tọ̀ bá tí wọ́n dà ní ẹlẹ́ẹ̀kan, ó ti tó. Àyàfi tó bá yẹ pé sábàbí kan, bóyá àárẹ̀ mú ọ lọ́wọ́ á dá dúró, àbóbìnrin orí nǹkan àlejò rẹ̀ kò lè gbàwẹ̀ mọ́ lásìkò kan, ó bá dá dúró, àbóbímọ ló dá dúró lásìkò kan, ló wá tún wá fẹ́ bẹ̀rẹ̀ padà nú àwẹ̀ yẹn, làbúdà min tajdidi níyà, làbúdà min tajdidi níyà wa tabyitiha min jadid.
Ìgbà ọ̀tún ọ̀tún atún àníyàn dà nínú ẹ̀mí rẹ ni o. Èyí tá à ń wíyé ṣe ń tọ́ wa kàṣá síta o. Inú ọkàn, inú ẹ̀mí làníyàn ìbáàdà tá à ń ṣe fọ́lọ̀ ní ń gbé. Kí lẹ̀ rí lórí gbogbo yìí tá a wí? Ẹ̀rí lórí ẹ̀ ni pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi hadith Umar bin Khattab, Ànábì ní innamal a'malu binniyati wa innama likulli imri'in ma nawa. Gbogbo a'mal, al-ibadat al-qawliya, al-ibadat al-fi'liya, binniyat, gbogbo ìbádà ìjọsìn, èyí tá ń fọkàn sọ ni, èyí tá ń fẹnu sọ ni, gbogbo ẹ̀ pátá ní ìbádà tá ń ṣe, tọ̀rọ̀ ni, tíṣẹ́ ni, biniyat, àníyàn lọ́lọ́wọ́ fi gbà á ní ìbádà lọ́dọ̀ wa. Bọ́ bá ṣe bó ṣe yọ ṣe, tá a wá tu wò tá a rà níyàn bẹ́ẹ̀, orígun yẹn ti wó, ìbádà yẹn ti wó, ọlọ́ọ̀bá Allah ò ní gbà lọ́wọ́ rẹ̀, yóò dá lù ọ́ láyà. Innamal a'malu binniyati wa innama likulli imri'in ma nawa. Oníkálukú ń tọ́ bá wá dà níyà níbi ìbáàdà tiẹ̀ sọ́lọ̀, òun náà lọ́lọ́wọ́ fi gba ìbáàdà rẹ lọ́wọ́ ẹ̀. Eléyìí túmọ̀ sí pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwẹ̀ nínú òfin Islam, lẹ́yìn ìgbà tó jẹ tó mu àti ń tó lè bà àwẹ̀ jẹ́, tó súnmọ́yàwó rẹ̀ àti gbogbo ń tó lè bà àwẹ̀ jẹ́ láti gbà tálùfájàrí òótọ́ bá ti yọ títí tóòrùn fi wọ̀, àfi ká tún rà níyà. Àníyàn yìí inú ẹ̀mí rẹ̀ sì lọ́ọ́ dà á sí, inú ẹ̀mí rẹ̀ lọ́ọ́ ti dà níyàn yẹn, kì í ṣe pé ń tọ́ wa wí jáde. Ìbéèrè tó yá máa bira wa ni pé kí ni ìdájọ́ àwẹ̀ gbígbà nínú òfin Islam? Àǹfààní wo ló fẹ́ ṣe fáwa gbàwẹ̀ gbàwẹ̀? Kò sí ní tọ́lọ́run bẹ́ẹ̀ fi ṣe pé ọ̀jẹ̀ ọ̀mu ìyàwó rẹ̀ ọ̀súnmọ́ lọ́sàn-án àwẹ̀, kí lọ́lọ́run fẹ́ gbà ń bẹ̀? Ṣé ńgbà tó ọ̀jẹ̀ oúnjẹ tó yẹ ọjẹ, Ọlọ́run jẹ ni Ọlọ́run yìí jẹun, kìí jẹ kìí mu. Tọ́lọ́run fẹ́ ó ní kó jọ́sìn fún, sin lọ́hùn, yìn Ọlọ́run, ṣàfọ̀mọ́ rẹ̀, gbọ́lọ́run bá Allah tóbi. Ìyẹn ni tọ́lọ́run fẹ́. Kí ni ìdájọ́ ẹ̀? Ruknun min arkanil Islam. Siyam Ramadan ruknun min arkanil Islam. Bàbá ń sọ pé mùsùlùmí ni ọ́, tá a fi mọ̀ pé mùsùlùmí ni ọ́ lóòótọ́, ó ní pé báwẹ̀ Ramadan bá dé kó gbà bó ṣe yọ gbà. Ẹni tó bá ní òsín tó ń jẹ́ àwẹ̀ Ramadan, ankara siyam Ramadan jahidan li fardiyatihi, tó ní kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀, ntọ́lọ̀ ń fẹ́ lò kì í ṣe pé ká máa fi bí para wa àbí ká máa jẹ ká máa mú yẹn kọ́ ní ń jẹ́ àwẹ̀. Tó wá ń jẹun lọ́sàn-án àwẹ̀, tó ń mu lọ́sàn-án àwẹ̀, tó ń báyàwó rẹ̀ lò lọ́sàn-án àwẹ̀, pé àwẹ̀ tọ́lọ̀ ní àgbà kọ́ nìyí, tí wọ́n ń tú ọ̀ ń tú ẹ̀sìn pẹ̀lú fẹ́ẹ́nú rẹ̀, tí èṣù wá jọba nínú ayé rẹ̀, àkọ́mọ yìí pé ọtí kú ònú Islam, ọtí kú ònú Islam nù. Torí Ọlọ́run bá Allah ní ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam. Gbàtọ́ Ọlọ́run fẹ́ sọ ya ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ nígbàgbọ́ sọ́lọ́run, ẹ̀yin tá a lè pè ní mùsùlùmí, tá a fi mọ̀ pé Islam rẹ̀ pé, tá a fi mọ̀ pé ó ṣẹ̀sìn bó ṣe yọ ṣe, kutiba alaykumus siyam, ọ̀ràn yẹn ní kẹ́ ẹ gbààwẹ̀, ọ̀ràn yẹn ni o, àtolórí ìlú àti ọmọ àtàwọn tó ń ṣe lórí lé lórí, àtọkọ àtìyàwó, àtẹni tó lórí jẹ káwẹ̀ tó dé, àtẹni tí ò rí jẹ káwẹ̀ tó dé, kutiba alaykumus siyam, ìdájọ́ yìí bákan náà ló ṣe rí fún wa. Ẹ wọ Ọlọ́run bá Allah, Ọlọ́run fẹ́ fi hàn pé àyàtọ̀ lọ́dọ̀ tòun, òun lè sọ láfẹ́ nìkan ju ẹnìkan lọ, òun lè kẹ́ ẹnìkan jẹ́ ẹnìkan lọ, Ẹnìkan lè máa jẹun lójúmọ́ bí ẹ̀mẹ́wàá 12, àbí àti ẹ̀ lè ká ipe lójúmọ́ ìgbà mélòó ní ń jẹ, kẹ́nìkan sì máa ro oúnjẹ jẹ lójúmọ́, agídí ló fi jẹun lẹ́ẹ̀kan lójúmọ́. Ètò Ọlọ́run ni bọ́lọ́n bá wa tó bẹ́ẹ̀, ìyẹn ò túmọ̀ sí pé ìwọ yàtọ̀ níwájú Ọlọ́run rárá. Àánú lọ rí ìgbà níwájú Ọlọ́run bá Allah, ìkẹ́ Ọlọ́run lọ rí. Ọ gbọ́dọ̀ wá mọ oore fọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ọlọ́run wá fẹ́ fi yé ogun àwọn àlè umma pé bákan náà lẹ́rí báwo ẹ̀ bá ti wá dé, àtiwọ́ tó ń jẹun lẹ́ẹ̀mẹ́wàá lójúmọ́, àtiwọ́ tó tiẹ̀ mọ iye ìgbà tó ń jẹ, ọ̀tọ̀ ní pápátẹ̀, ọ̀tọ̀ ní tibí, ọ̀tọ̀ ní tọ̀hún, ẹnu rẹ̀ dúró nígbà kan. Báwo ẹ bá ti dé tọ̀, ẹnu rẹ̀ wá gbà sinmi. Irú wọn ẹ wá rí wọn lọ́sàn-án, wọn máa wọ́ haranharan, kì í gbàwẹ̀, kò gbàwẹ̀ súnà kan rí. Ramadan ó gba túláàsì ni. Kódà àwọn míì ó tún máa dọ́gbọ́n sí Ramadan, yóò tún sákú òǹlù, yóò sákú òǹlù, yóò sá lọ bí tí wọ́n ti máa, yóò máa jẹun lọ́sàn-án àwẹ̀. Ó ti mọ̀ pé wọn àwọn èèyàn lè rò pé bóyá òun ṣe mùsùlùmí, pé akọrin yóò lò àbí kèfèrí, pé kò sí ẹnìkan òkúkú lè bi òun, ẹnìkan òkúkú mọ̀ òun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìkan ò mọ̀ Ọlọ́run Ọba Allah mọ̀ ọ́. Ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam, ọ̀ranyàn ni ọ̀fẹ́ ọkọ ọgbọ́rọ̀ gbàwẹ̀ ọkọ, ọ̀ranyàn ni. Bó ṣe wò ó fẹ́ràn oúnjẹ tó, ọgbàwẹ̀ o, ọ̀ranyàn ni. Wákàtí kọ̀ọ̀kan ni wọ́n máa ń mú sùkérì, lọ́ máa ń mú nǹkan lẹ́nu ẹ̀, ọ̀ranyàn. Báyẹn bá ti dé ọ̀fì ilẹ̀. Kama kutiba ala alladhina min qablikum. Ẹ̀yin nìkan kọ́ lọ́lọ́ ní ẹgbàwẹ̀, àwọn kan ti gbàwẹ̀ síwájú yín, bọ́lọ̀ ń ṣe gbé kalẹ̀ lófin wọn. Ẹ̀yin kọ́ là kọ́kọ́. Ṣùgbọ́n sọ́ọ̀mù Ramadan tí ẹ̀yin àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹ sì máa gbà fún 30 ọjọ́ àbí 29. Bẹ́ẹ̀ sì ṣe gbà á láti gbà tálùfájàrí bá ti yọ tóorùn ó fi wọ̀ pẹ̀lú àníyàn pẹ̀lú òfin yẹn, ẹ̀yin àlùmọ́ Islam, ẹ̀yin àlùmọ́ Ànábì lẹ́ni. Ṣùgbọ́n àwọn kan ti gbàwẹ̀ síwájú yín, la'allakum tattaqun. Ibẹ̀ ń là ń lọ. Kí lọ́lọ́run wá fẹ́ lò nú àwẹ̀ rẹ̀? Ṣé kó jẹ oúnjẹ tó pọ̀ lọ́lọ́run fẹ́ lò? La'allakum tattaqun, ìbẹ̀rù Ọlọ́run Ọba Allah lọ́lọ́run fẹ́ jẹ́ kó lékún lẹ́mìí rẹ̀. Bọ́ bá ń gbàwẹ̀ taburú tún lékún lẹ́mìí rẹ̀, mọ̀ pé ọkàn ń febi para rẹ̀ lásán ni. La'allakum tattaqun. Al-illa ash-shar'iyya, al-hikma ash-shar'iyya min as-siyami tazkiyatu an-nufusi min al-ma'asi wa-dhunub wal-ibti'ad an wasawisi ash-shaytan. Kó kúrò nínú àwọn àránù kí má ní ẹ dàgbàsókè, kan rí pé ah, ìgbàgbọ́ ẹ̀ tún pọ̀, ìbẹ̀rù Ọlọ́run Ọba Allah ẹ̀ pọ̀, ó tún súnmọ́ Ọlọ́run Ọba Allah. La'allakum tattaqun tọ́lọ̀ ń fi ní ẹgbàá àwẹ̀ nù. Eléyìí la fi wá mẹ́nu bà pẹ́tọ̀ at-taqwa, ìbẹ̀rù Ọlọ́run Ọba Allah yẹn gan ló lórí tọ́lọ́run Ọba Allah fẹ́ lò níbi àwẹ̀. Tábà wá ń sọ nípa ìbẹ̀rù Ọlọ́run Ọba Allah, ó tún wáyé pé ara rẹ kọ́ lọ fẹ́ fọ̀, ara rẹ kọ́, ìmúra rẹ kọ́ ni kókó. Irú oúnjẹ wo lọ fi sínú òun kọ́ ló kàn wá. Irú oúnjẹ wo lọ jẹ, ẹ̀yin mélòó lẹ jẹ, ìyẹn kọ́ ló kàn wá. La'allakum tattaqun, ǹjẹ́ ẹ̀mí rẹ ó má sọ́lọ́ Ọba Allah? Sọ dúró dáadáa, ọ dúró déédéé pẹ̀lú Ọlọ́run Ọba Allah? Àwọn tó ń ṣe dáadáa fún, ṣé ò ń ṣe nítorí tọ́lọ́run Ọba Allah? Ṣé ò ń ṣe nítorí tọ́lọ́run Ọba Allah? Àwọn tó ń ṣe dáadáa fún, sọ ń ṣe nítorí Ọlọ́run Ọba Allah? Àbọ̀ kan ń ṣe kán lè sọ pé lágbájá náà ṣe olóńtúnú fún wa, mọ́ṣáláṣí wa wo gbà ó ní máa ń gbé nǹkan sínú wa láti gbà táwọn ẹ̀ bá ti bẹ̀rẹ̀ báyìí tí ó fi parí, ó ní máa ń ṣe. Tó ń ṣe nítorí tọ́lọ́run Ọba Allah? Tó bá ń retí kí wọ́n kí ẹ pé ẹ kú náwó, káwọn ìmáàmù máa dárúkọ rẹ mọ́ṣáláṣí, lágbájá ní gbẹ́kọ̀ wá.
Lágbájá ní gbàkàrà wá ìrẹsì gbogbo yìí tá a fi ń sínú lágbájá ní iṣẹ́ oríire àṣepamọ́ tọ́lọ́hún fẹ́ kọ́ fọ ẹ̀mí rẹ kẹ́mí ẹ̀ dàgbà nínú ìbẹ̀rù Ọlọ́run Allah tó yọ ọ́ dé bá ọ̀nà ń bàjẹ́ fún ọ̀hún. Ṣé nítorí tọ́lọ́hún ló fi ń ṣe? La'allakum tattaqun, jẹ́ ó jẹ́ nítorí tọ́lọ́hún bá Allah. Ìnáwó tọ́ ná fáwọn mùsùlùmí nú àwẹ̀, ìgbìyànjú tó ń ṣe fáwọn mùsùlùmí nú àwẹ̀, jẹ́ ó jẹ́ nítorí tọ́lọ́. Má gbéra rẹ síwájú, má fira rẹ hàn, fira rẹ pamọ́, má jẹ́ dárúkọ rẹ. Ìyẹn lọ́lọ́run fẹ́ lò. Tazkiyatu nafs wa tathiruha wa tankiyatuha minal akhlaqi radi'a wal akhlaqi radila. Ọ̀ ń gbàwẹ̀, nínú àwẹ̀ náà ló ti ń ṣòfófó, inú àwẹ̀ ló ń parọ́, ó ń parọ́ mẹ́rin tí ò sí ń bẹ̀, ọ̀rọ̀ tó rí ó lọ sọpọ̀ rí. Nínú àwẹ̀ lọ tí ní mi ò ní foríjì sẹ́, mi ò ní sọ̀rọ̀ sí títí tí fi jáde láyé, kódà bí n bá kú tán kò gbọ́dọ̀ débi òkú mi, bó ná bá sì kú èmi náà ò ní débi òkú rẹ̀. Kí lẹ̀ àgbà lọ́wọ́ ara yín? Bọ́ọ̀ bá débi òkú rẹ̀ tí ó débi òkú rẹ̀ nígbà náà wà ń kọ́, kí ló fẹ́ dà fún ọ? Ọmọ pórí ibú ní òkú bá níwájú Ọlọ́run bá Allah ni. Kí lẹ́jọ́ ń fà? Kí ló lè tó bẹ́ẹ̀? La'allakum tattaqun. Ìbẹ̀rù Ọlọ́run bá Allah lọ́lọ́ nílò tazkiyatun nufus, gbogbo ẹ̀mí ìfẹ́ ẹnu tí ń bẹ lẹ́mí rẹ̀ hùn. Ìjẹ́ ó mọ̀ pé mi ni, má jẹ́ ó mọ̀ pé mo lágbára jù lọ. Fọ ẹ̀mí rẹ̀ kó ń bẹ̀, sákó ń bẹ̀. Èṣù fẹ́ baṣẹ́ rẹ jẹ́, má gba èṣù láàyè. Wàtàtìhìrúhà, fọ ẹ̀mí rẹ fọ kó má. Bọ́bá tún rí ìdọ̀tí kékeré kan bẹ̀ fọ́, má jẹ́ kí ìdọ̀tí kankan ṣẹ́kù nú ẹ̀mí rẹ. Má lánìyàn bú pẹ̀lẹ́ nìkan. Àwọn tó fi gba ntí àwọ̀ ẹ fẹ́ ṣe lára rẹ nù lọ́mọ abira rẹ pé tọ̀ ṣáwọ̀ ẹ̀ tí wọ́n ń gbà ọ̀ lẹ́mìí bú pẹ̀lẹ́ èèyàn, ọ̀ ń gbàwẹ̀ lọ́jà tẹ wà tẹ ti ń gbàwẹ̀, ó náà lọ tí ń ṣe kéèta ẹni tọ́lọ́run rán àwọn èèyàn sí, bóyá òun ta jù ọ́ lọ. Ọwọ́ anú àwẹ̀ náà lọ tí ń ṣe kéèta rẹ̀, kọ́mọpọ̀ kan fi bí para rẹ̀ ni. Àwẹ̀ ò da kankan lára rẹ̀, àwẹ̀ wúlò fún ọ, àwẹ̀ tó ń gbà ọkàn tanra rẹ̀ ni. Ọlọ́run ọba Allah tó nílò ń bí àwẹ̀ oníkẹ́fọ́ ẹ̀mí yín má minal akhlaqi radi'a, nínú àwọn ìṣesí burúkú, òfófó, ọ̀rọ̀ ẹ̀yìn, jàmbá, kéta, ẹbọ, gbogbo àwọn nǹkan bú, kó fọ ẹ̀mí rẹ kó mbẹ. Wal akhlaqi radila, ọ̀rí pọ́ńdà fọ́mọlàkejì rẹ nù rẹ wá ń bàjẹ́, ọmọlàkejì rẹ ti ń dá fún ago tiẹ̀ ló lù, dunnú pẹ̀lú ẹ, fi tọkàntọkàn dunnú pẹ̀lú ẹ, kọ́ wá bí Ọlọ́run ọba Allah tó ṣoore fún yẹn, èyí tọ́lọ̀ ń ṣe fún lóore yẹn kéré nu oore tọ́lọ̀ ń ṣe fẹ́ dà. Ọ wá bí Ọlọ́run pé èyí tó dáa jù bẹ́ẹ̀ lọ kọ́lọ̀ ń ṣe fún wọn náà. Ó lọ́nà àbáyọ, ọ wá ń ṣe kéta ẹ pé oore yẹn kó bàjẹ́. Tó bá bàjẹ́ sí yóò wá sọ́dọ̀ tiẹ̀ ni. Bó bá bàjẹ́, bó ti wo sáré tó, bó fẹ́ kó bàjẹ́, bọ́lọ̀ ń bá ní òní bàjẹ́, kò ní bàjẹ́, ọkàn tara rẹ ni. Wal akhlaq radila li'anna as-sawma yudayyiqu majari shaitan fi badani al-insan. Torí pé tó bá ń gbàwẹ̀ nítorí tọ́lọ́run lóòótọ́, tó tanra rẹ̀, tí èsì pọ̀ kàn fẹnu sọ aláwẹ̀ ní mí, mò ń gbàwẹ̀ nǹkan kan, ọkàn ṣàṣẹ ẹnu lásán, tó bá já sí pé pẹ̀lẹ́ mi nítorí tọ́lọ́run lóòótọ́ lọ fi ń gbàwẹ̀, fa inna sawma yudayyiqu majari shaytani fi badani al-insan, kò ní gba èṣù láàyè lára rẹ̀, èṣù kò ní rọ́nà. Bẹ́ṣù bá fẹ́ gbé, tó bá fẹ́ gbérí gbàbì kan lára ẹ̀, àwẹ̀ yẹn ó kọ́ di pé a má bà tèmi jẹ́, alákòóbá ni ọ́, mo gbàwẹ̀ látàárọ̀, mi ò jẹ mi ò mu, ó tún wá fẹ́ já sí pé mo kàn ń fi bí para mi lásán, a má bà tèmi jẹ́. Yudayyiqu majari shaytani fi badanil insan, yóò wá fún, kò ní fún èṣù láàyè, Yóò di ọ̀nà, yóò di ọ̀nà fésù fi badanil insan, kò ní rí bí wọ ara ọmọ èèyàn. Eléyìí jẹ́ àkọ́kọ́ tọ́lọ́ọ̀bá Allah nílò níbi àwẹ̀ tá ń gbà. Ẹlẹ́ẹ̀kejì, fi sawmi tazhidu fi dunya wa shahawatiha wa targhibun fil akhirati wa na'imiha. Àwẹ̀ tá ń gbà yẹn, Ọlọ́ọ̀bá Allah fẹ́ fi kọ́ wa lẹ́kọ̀ọ́ pé gbogbo ń tọ́ bá wò ó ní nínú oúnjẹ, Ọlọ́run kẹ́ ọ lówó, gbogbo oúnjẹ lọ nílé, gbogbo ohun téèyàn máa ń mu ní nǹkan tó dáa lọ nílé. Ọlọ́run fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ọ lè jẹ ju yìí tíkùn rẹ̀ ó gbà lọ. Allahu Akbar. Ìtíkùn rẹ̀ ó gbà, ọ lè jẹ jù ú lọ. Ìtíkùn rẹ̀ ó mu tó lè gbà ní mímu, ọ lè mu jù ú lọ. Ẹwẹ́ lomi, ó bá fẹ́ sínú, ọ̀tọ̀ ní ìrẹsì ń bí, ìrẹsì funfun ọ̀tọ̀, èyí tí wọ́n pò pọ̀ mọ́ nǹkan ọ̀tọ̀, ọ̀tọ̀ lọ́kà, ọ̀tọ̀ lẹ́kọ́, ọ̀tọ̀ lẹ́ran, ọ̀tọ̀ lẹ́díẹ̀, ọ̀tọ̀ lẹ́ja, gbogbo wa wà bẹ́ẹ̀. Wọ́n wá gbé síwájú rẹ̀, mélòó ló jẹ ńbẹ̀? Mélòó ló lè jẹ? Mélòó ló fẹ́ jẹ? Ó jẹun látàárọ̀ ò túmọ̀ sí pé àsìkò wa tó tọ́ fẹ́ jẹ, n tó lè jẹ ní ẹ̀ẹ̀kan náà lọ́ọ́ jẹ. Èyí ò lè jẹ oúnjẹ àárọ̀ ọ̀sán papọ̀ mọ́ talẹ́ lẹ́ẹ̀kan náà, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó yà dára rẹ lẹ́bi ni. Bọ́ bá tún jẹ jura rẹ lọ, ó tún kó nira bá ara rẹ ni, ìwọ kò ní gbádùn ara ẹ. Ẹ̀kọ́ tọ́lọ́ ń fẹ́ kọ́ wa nù, ipe gbogbo tó ń bá ṣe fún ọ nídẹ̀ra, ọ lè máa pa màálù lójúmọ́, owó àti pa ń bẹ fún ọ. Bọ́ bá pa màálù tán, kó tún pa àgbò, owó àti pa ń bẹ fún ọ. Ṣùgbọ́n mélòó lọ́ọ́ jẹ nu màálù tó pa? Mélòó lọ́ọ́ jẹ nu àgbò tó pa? Ẹja odò náà lọ́ọ́ rà fún ọ, ọmọ iye kìló tó tán rà fún, mélòó fẹ́ jẹ ń bẹ̀? Wọ́n tún dín ẹyin fún ọ, wọ́n ṣe gbogbo ẹ̀ fún, mélòó lọ́ọ́ jẹ? Tẹ̀síhídù fi dúnìyà wa shahawatiha. Ọlọ́run fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ẹ̀yin olówó, gbogbo ntọ́lọ̀ ń kó tì yín nu owó yín, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀, ẹ má nánà apà pẹ̀lú ẹ̀, ẹ rántí ẹni tí ò rí jẹ, ẹ rántí ẹni tí ò rí jẹ. Gbà tí wọ́n kó gbẹ̀ síwájú, mi lọ́ fẹ́ jẹ mbẹ́, ẹnìkan sì ń bẹ mbẹ́ tí ò tí ì rí, kò tí ì rí tí ó jẹ. Ẹ pé àwọn tí ò ní kán wá bá yín kẹjọ sínú papọ̀, kínú tiwọn náà dùn, kó gbalada wájú Ọlọ́run Ọba Allah, kí ìmánì rẹ̀ gún òkè, kó lékún níwájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Wa targhibun fil akhirati wa na'imiha. Ọlọ́run fẹ́ kó já sí pé alkiyama là á máa rántí. Ibi tá a fẹ́ dé báyẹn, òun ló ṣe kókó. Ayé yìí, ayé asán ni, ó padà fílẹ̀. Gbogbo yìí tó bá wò ó lò ń bẹ nu ọjọ́ orí díẹ̀ nìyí tó lò nínú láyé, yìí tó lò lálìkíyàmà ló pọ̀ jù. Alikiyama yìí, al-akhira yìí ló yẹ ọ mójútó. Wa targhibu fil akhirati wa na'imiha. Oore alikiyama, oore nú àlùjánnà, kọrí bi dé sí níwájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, olóye ó múmú láyà rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta nu tọ́lọ́run Ọba Allah fẹ́ lò níbi àwẹ̀ tó fi ní àgbà, as-sawmu yab'athu ala al-'atfi ala al-masakin. Ó gbọ́dọ̀ láàánú ẹni tí ò ní. Wa shu'uru bi alamihim. Kọ́ wo pé ah, àwẹ̀ tí mo gbà lóṣù kan yìí, tá a jẹun látàárọ̀ tílẹ̀ fi sú yìí, ah, ìnira yìí pọ̀. Ó túmọ̀ sí pé yìí tí wọ́n rí nínira láàrin oṣù kan àbọ́jọ́ kan dín lóṣù tó ń pè nínira, òun lẹ́ni làwọn kan wà ń bẹ̀ lọ́dún kan gbáko, láì mọ iye ọdún ní tí ń bá pọ̀ bẹ́ẹ̀. Ọdún kan báwo, àìmọye ọdún ló já sí pé ẹ̀ẹ̀kan ní máa ń jẹun lójúmọ́, ẹ̀ẹ̀kan ní máa ń jẹun lójúmọ́. Agídí ni ó fi róúnjẹ jẹ lẹ́ẹ̀kan lójúmọ́, ìwọ sì ń jẹun lẹ́ẹ̀mẹ́wàá, ẹ̀ẹ̀mejìlá lójúmọ́. Ẹ̀kọ́ tọ́lọ̀ ń fẹ́ kọ́ ọ̀nù pé a mọ̀ pé àwọn kan wà tí wọ́n rí jẹ, kọ́ lè láàánú wọn.
Kí wọn náà lè mọ̀ pé Ọlọ́run tó fún ọ jẹ àánú lórí gbà, kì í ṣe pé làákàyè ẹ ju tiwọn lọ, àbí wọ́n ṣiṣẹ́ oore kan síwájú Ọlọ́run kan ni wọ́n fi ń gbẹ lára. Ọlọ́run kan fẹ́ràn rẹ ni, ìwọ náà wàá má wà ara rẹ kọ́ má kábùkù. La'anna as-sa'ima yadhuqu alama al-ju'i wal-'atash. Torí pé ẹni tó gbààwẹ̀, òun náà ó mọ báwo lè bí ṣe rí lára nínú àwẹ̀. Àwọn tí wọ́n yìí fóúnjẹ ṣeré ẹ̀ nínú àwẹ̀, lọ wò wọ́n gbà tí ó fi dago 12 ọ̀sán, aago 1, aago 2 báyìí, wọ́n máa wò hànrànràn ni. Torí pé kó tó dago 12 ọ̀sán, aago 1 yẹn, tí e bá ṣe tàwẹ̀, yóò ti jẹun tó ẹ̀mẹ́ta abẹ́mẹ́rin. Aago 12 ságo 1 yẹn, tí e bá ṣe pé àwẹ̀ ń bẹ ń ta, yóò ti jẹun lẹ́ẹ̀mejì abẹ́mẹ́ta abẹ́mẹ́rin. Gbàtàwẹ̀ dé, kò ráǹfààní bẹ́ẹ̀ má, yóò wá rí nira. Lẹ́ànà sọ́ọ̀ìmá, ẹni tó gbààwẹ̀, yẹ̀dúkù alamaliju'i wal atash, òun náà ó mọ báwo lè bí àti òǹgbẹ báwo ló ṣe rí lára, òun náà ó mọ ìyà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Eléyìí lẹ́kọ́ tọ́lọ́wọ́ bá subhanahu wa ta'ala tó fẹ́ kọ́ wa, tó fi ní ká gbààwẹ̀, ká lè mọ iyì Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala. Bọ́bá fẹ́ gbààwẹ̀, a gbọ́dọ̀ rí Islam. Májẹ̀mú àwẹ̀ tọ́lọ́hun fi gbà lọ́wọ́ rẹ̀ nìkan jẹ́ mùsùlùmí. Bọ́bá jẹ́ kọrin yó, àbọ̀ jẹ́ lẹ́bọ, tá a rí Islam nú ẹrù rẹ̀, àbọ̀ ń pera rẹ̀ mùsùlùmí, ó wá di ẹbọ mẹ́rù, ọ̀ǹtanra rẹ̀ ni o. Bọ́ọ̀bá di ẹbọ mẹ́rù, ọ̀ǹtanra rẹ̀, ó ṣe mùsùlùmí o. Ó bá gbààwẹ̀, ọ̀làwẹ̀ o. Àtẹni tó bàlágà, ọgbọ̀rọ̀ bàlágà kan tó gbààwẹ̀. Ìyẹn ò túmọ̀ sí pé àwọn ọmọ wa tí ò ti bàlágà lè máa fa àwẹ̀ kọ́ wọn díẹ̀díẹ̀. A bá ti rí i pé eléyìí kò lè febi panú, kò sì ti bàlágà, a lè ní ó gbà á di bí aago 12, tó bá yá díẹ̀díẹ̀ tí ò fi mọ́ lára. Àlàákìl, ẹ̀ tó ní làákàyè òní ń gbààwẹ̀. Àṣehà, bálàáfíà bá ń bẹ fún yàn lèyàn ń gbààwẹ̀ o. Bẹ́ẹ̀ àárẹ̀ bá mú ọ láàárẹ̀ tó ò lè fi gbààwẹ̀, ọ̀fàwẹ̀ lẹ̀. Báwẹ̀ bá wà lọ tán, ọ wá san àwọn ọjọ́ tí ọ̀gbàwẹ̀ ń bẹ̀ ọ́n. Ilé lọ́lọ́wọ́ bá Allah ń sọ yìí pé wa man kana maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Ìtumọ̀ rẹ̀ ni pé faman kana maridan maradan la yastati'u ma'ahu as-sawma fa aftara fa'iddatun min ayyamin ukhar. Ẹni tó bá gbààwẹ̀ láàwẹ̀ tí ò lè gbà, ẹni tó rẹ̀ láàárẹ̀ tí ò lè gbààwẹ̀ pẹ̀lú ẹ̀, fa aftara, ló wá jẹun lọ́sàn-án àwẹ̀, fa'iddatun min ayyamin ukhar. Báwẹ̀ bá ti lọ ọ̀sán o, ọba ti gbádùn, àwẹ̀ bá ti lọ ọ̀sán kíákíá sí lọ ọ̀sán tó rọ̀ ọmọgbà tọ́lọ́wọ́n ọba Allah ni ó yá o, kì í ṣe itọ́ tó máa pẹ́ ń bẹ̀ o. Lẹ́yìn al-iqama, bàbá ń bẹ lé, ẹni tó bá ń bẹ ní ìrìn àjò, torí pé ìrìn àjò yẹn nasẹ̀, yóò sì fún un ní wàhálà, bó ń bá ní kó ń gbáwẹ̀, wàhálà yẹn ó pọ̀. Báwọn ìrìn àjò tó nasẹ̀ gan, ó lè fà wẹ́lẹ̀. Ṣùgbọ́n ẹni tó rẹ̀ láàárẹ̀ tí ò kó nira bá ọ, àbí ìrìn àjò tí ò nasẹ̀, tó wá sọ yìí pé ọ̀fẹ́ gbàwẹ̀, ọ̀ ń tanra rẹ ní o. Márọ̀dù tí Islam ń sọ ń bẹ̀ yẹn nìyí, tó yẹ pé tash'uru bil mashaqqa, ọ̀rí nira pẹ̀lú ẹ̀ bọ́ bá ní kó gbàwẹ̀. Ṣùgbọ́n tí o bá ti sí nira kan, ọlọ́gbàwẹ̀, ọmọ yìí pé kó gbàwẹ̀ nu Ramadan yẹn, wa an tasumu khairun lakum, kẹ́ gbàwẹ̀ yẹn gan ló ní oore fún yín. Kódà ẹni tó rẹ̀ láàárẹ̀ tó lágbára díẹ̀, tó wá sọ pé tọ̀ òun fẹ́ gbàwẹ̀, ló wá gbàwẹ̀ tó rí gbà pẹ̀lú nira tó bá yẹn, ó rí gbà, ó gbà bẹ́ẹ̀, àwẹ̀ rẹ̀ lálàáfíà, àwẹ̀ rẹ̀ ó lálàáfíà. Lẹ́yìn yẹn, al-khuluwu min al-haid wan nifas, kó má já sí pé ó wà nínú nǹkan àlejò rẹ̀. Ìwọ obìnrin tó bá fẹ́ gbàwẹ̀, nínú májẹ̀mú táwẹ̀ rẹ̀ ó fi lálàáfíà, kí nǹkan àlejò má sí bẹ́ẹ̀. Lásìkò tá a ní ọkọ̀ ẹnu dúró, ọkàrà dúró, lásìkò yẹn tí nǹkan àlejò bá ti sí lára rẹ̀, Ó gbààwẹ̀. Ó tún wáyé pé bọ́ ọ bá bẹ̀rẹ̀ sí ń gbààwẹ̀ tó wá ń di bí aago 10 àárọ̀ torí nǹkan àlejò rẹ̀, àwẹ̀ rẹ̀ ti bàjẹ́ o. Àbí pé ìṣínú ń kù bí ìṣẹ́jú 2 3 ní nǹkan àlejò rẹ̀ dé, tọ̀ iṣẹ́ àwẹ̀ rẹ̀ bàjẹ́. Ọlọ́run bá baṣẹ́ wa jẹ́ ọ̀pẹ̀tọ̀ ìgbìyànjú rẹ̀ ọgbìyànjú àsìkò tọ́lọ́run ní ó wà ló wà ọ̀hún, gbèsè ní lọ́rùn rẹ̀. Ọmọ pé àwẹ̀ ẹjọ́ náà ó ti bàjẹ́, ó wá padà wá san tó bá dìgbà tó bá dẹ̀ ìgbà yẹn. Wọ́n nífàs, àbí bẹ́ẹ̀ kọ́ ọbí ma ẹ̀jẹ̀ bí ma ń bẹ lára rẹ̀, bẹ́jẹ̀ bí ma yẹn ò bá tí ì dá, ò gbọ́dọ̀ lọ fẹ́ gbàwẹ̀ o. Bẹ́jẹ̀ bí ma yẹn ò bá tí ì dá, ò gbọ́dọ̀ lọ fẹ́ gbàwẹ̀. Àìgbàwẹ̀ pẹ̀lú nǹkan àlejò lára, àìsí gbàwẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ bímọ lára. Àfàwẹ̀ ẹlẹ̀ lásìkò yẹn. Bí nǹkan àlejò wa bá wá lọ, àwa bẹ̀rẹ̀ sí ń gbàwẹ̀ yẹn lọ bí Ramadan ò bá tí ì tán. Àwọn ọjọ́ tá a wá gbà yẹn nínú Ramadan, á padà wá san lẹ́yìn àwẹ̀. Àwẹ̀ tí mùsùlùmí lóbìnrin bá fi lẹ̀ nítorí nǹkan àlejò, àbó fi lẹ̀ nítorí ẹ̀jẹ̀ bímọ, gbèsè ní lọ́rùn rẹ̀, yóò padà san o. Ìrun lọ ní san padà, ṣùgbọ́n àwẹ̀ ó san. Sọmọ yàtọ̀ rẹ̀ kọ́ san àwẹ̀ ọjọ́ 5 tó fi ń ṣe nǹkan àlejò àbọ́jọ́ 7, kọ́ san láàrin ọdún kan, sọrí pé kò múnira wá. Ṣùgbọ́n kọ́ lọ fẹ́ san ìrun ọjọ́ 7 lẹ́yìn ìgbà tí o mára tán, wọ́n fẹ́ máa san bẹ́ẹ̀ lóṣooṣù, ṣùgbọ́n pé yóò múnira wá. Lọ́lọ́wọ́ bá Allah fi ní tọ́ irun òun bù yín ẹ̀ ní sàn, ṣùgbọ́n àwẹ̀ ẹ̀ san o. Eléyìí ló fi Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala. Kọ́lọ́wọ́ bá Allah kó jẹ́ kí alékún lẹ́sìn, ká lékún ní ìmánì. Èyí tá a wí fúnra wa yìí, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa, àtàwa tá a wí àtẹ̀yìn tẹ́ gbọ́, káwa lékún ní Islam. Àwẹ̀ náà, Ọlọ́wọ́ bá Allah kó ṣe ní àtẹ́wọ́gbà lọ́wọ́ wa o, kó gbà ní ìmánì lọ́wọ́ wa, kó má ṣe wá lẹ́ni tí ń fi bí panú lásán, tí ń kàn ń dààmú ara rẹ̀ lásán, kó lékún wa níbẹ̀rẹ̀ Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.